Ètò Bàbá Ètò ni ó máa bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí pẹ̀lú àlejò mi, àlejò pàtàkì lórí ètò. Àwọn náà ni ọ̀gá àgbà pátápátá fún àjọ tó ń rí sí bí a ṣe ń yẹ àwọn ọkọ̀ wò, ìyẹn Lagos State Vehicle Inspection Office. Àwọn ní Chief Inspection Officer fún gbogbo Èkó pátápátá, Ẹnjìnìà Toríọlá Abdulhafiz Gbọ́láhàn. Ọlá bá ń forin gbé àlejò mi wọlé.
Ètò fẹ́ràn wa. Ìfẹ́ rẹ̀ ju ti iye kan lọ. Ọ̀rẹ́ ayé, ayé kọ̀ wá sílẹ̀. Onídùn ọ̀la lè kóró. Ṣùgbọ́n rẹ̀ yìí kì í tán ni a ó fẹ́ wá. Àlejò lórí ètò Bàbá Ètò, Ẹnjìnìà Toríọlá, ẹ káàbọ̀ pẹ̀lú Fèyíkẹ́mi. A sọ wípé ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa. Ìfẹ́ rẹ̀ ju ti iye kan lọ. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀. Onídùn ọ̀la lè kóró. Ṣùgbọ́n rẹ̀ yìí kì í tán ni a ó fẹ́ wá. Àlejò lórí ètò Bàbá Ètò, mo fẹ́ kẹ́ máa dúpẹ́. Ẹnjìnìà Toríọlá Gbọ́láhàn, mo fẹ́ kẹ́ máa yan Ọlọ́run lógo pẹ̀lú Fèyíkẹ́mi Àyàníyì Ọláyínká, olóòtú ètò Bàbá Ètò lórí Orísun lọ́jọ́ ìsinmi, ìsinmi aláyọ̀, olóríire lẹ jẹ́, aláyọ̀ lẹ jẹ́. Ee, ah, olóríire, mo sọ wípé oríire, ah, oríire, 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 olóríire, olóríire nìyí, oríire, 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 ah, oríire lórí rẹ̀ o. Oríire. Ah, àlejò wa. Orí rere lórí rẹ̀ sẹ́.
Ètò Bàbá Ètò ó ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn pẹ̀lú àlejò wa, Ẹnjìnà Toríọlá. Mi mọ̀ pé àlejò tó yẹn o. Bẹ́ẹ̀ mo ti ẹ̀rù pé màá yan bí ológun bọ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò Bàbá Ètò, ẹ jókòó. Tó mo sọ nígbà tí a bẹ̀rẹ̀ ètò, mo ní ọ̀pọ̀lọpọ̀ wa a kàn ń gbé ọkọ̀ sójú pópó ni, àmọ́ tún wá yàtọ̀ sí òsì. Ẹ̀ bá a bá wà nínú dánfó, bá wà nínú tẹ́gísì, bá wà nínú márúwá, báwọn ní mọ́tò yìí wọ́n bá ti rí àwọn VIO lọ́nkán, wọ́n á kán lùgbẹ́ ni, wọ́n á kán. Ó tiẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí, mo wà nínú márúwá, bá ti rí àwọn VIO lọ́nkán ló bá yá bàrà ló wọnú àdúgbò kan. Mo ní kí ló dé? Ó ní ìwé mi ò pé, ìwé mi ò pé. Irú ìwé wo gan lẹ̀ ńgbà tí ó pé? Ẹbí ìwé ni àbí bó ló ṣe jẹ́? Torí ẹ̀ òun náà ni mo ṣe pé ọ̀gá àgbà pátápátá fún àwọn àjọ tí ó ń yẹ ìwé ọkọ̀ wò ní ìpínlẹ̀ Èkó, ìyún Lagos State Vehicle Inspection Service. Àwọn ni director, ọ̀gá àgbà. Èmi náà bẹ́rí bọ́ ṣe ń bẹ́rí lèmi náà ń bẹ́rí. Chief Vehicle Inspection Officer, wọ́n ti kàwé, wọ́n gba oyè rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Àwọn náà ni Ẹnjìníà Toríọlá Abdulhafiz Gbọ́láhàn. Ṣé kí n bẹ́rí ni àbí n kúnlẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ bàbá ti rí yúnífọ̀mù báyìí, eré ni wọ́n ní bẹ̀rù VIO nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n fún àwọn ọlọ́kọ̀ ní káàkiri àgbáyé ni o, káàkiri orílẹ̀-èdè yìí ni o. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀ sórí ètò Bàbá Ètò. Ẹ bá mi káwọn ará lé.
Ah, gbogbo àwa tí à ń wò mí, mo kí gbogbo wa. Àwa tí à ń wọkọ̀ nílùú Èkó, a tún ń wa ọkọ̀ ní ibikíbi, àwa yìí la máa wá o.
Àmín. Mo ní ìbẹ̀rù VIO ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n pàápàá fún àwọn ọlọ́kọ̀. Kí tiẹ̀ ní àjọ VIO yìí?
Kí ni ìtumọ̀ VIO? Ìgbó ló bẹ̀rẹ̀? Kí nìdí tá a fi dálẹ̀ gan-an? Àtìgbà wo lẹ tí ló ti wà?
Ẹ ṣe àtọkù. Kan táwọn tá à ń pè ní VIO or VIS, nǹkan méjì ni. Ọ́fíìsì wa ló ń pè ní Vehicle Inspection Service. Àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn ni Vehicle Inspection Officers.
Officer.
Wọ́n pè VIO, VIS pẹ̀lú òfin tí gómìnà wa tó kọjá tó ń ṣe ní 2012 August, 2nd of August, wọ́n fi gbé wa sókè sí. Before that time, báwo ni VIO ṣe jẹ́? Níbo ló ti jẹ wá? VIO wà ní ara ẹ̀ka ọlọ́pàá ní in those days, ní ayé àtijọ́, ara part of Department of Traffic and Inspection wọ́n máa ń pè those days when the bàtí police ṣì wà lẹ́yọ̀kan. Wọ́n tó wá di 1962 October, wọ́n wá rí i pé all over the world, ní ìlú àgbáyé, ó yẹ kí ká yọ àwọn tí yọ kúrò under police, wọ́n dá wà. Ẹ bá dé ìlú òyìnbó, wọ́n dá gbèdégbè. Ọlọ́pàá máa ṣe security láti pé ààbò wà nílùú. Àwọn kan máa wà pé mọ́tò, ẹ tó ń wa mọ́tò á wà nípa ẹ̀. Wọ́n wá kọ lẹ́tà sí then the parliament pé ok o, ìjọba ṣòfin pé ok, ẹ yẹ ká yọ VIO kúrò lára àwọn police, káwọn yẹn máa manage mọ́tò àti ẹni tó máa wa mọ́tò, káwọn police kan wà fún security, fún ààbò ìlú. But tó wá di 1st of April 1963, wọ́n wá yọ wọ́n kúrò ní ara ọlọ́pàá ní federal, wọ́n wá gbé wọn sí region. Ẹ̀fọ́ ìgbà yẹn, regional government là ń lò.
Ẹlẹ́kùnjẹkùn.
Ẹ̀ wọ́n gbé wọn sí region. Pàtó wọ́n tún dá state lẹ̀ 1967. Nígbà yẹn wọ́n create state, wọ́n abolish, I mean, wọ́n pa àwọn region, wọ́n wá dá state lẹ̀, wọ́n wá move VIO lọ sí state. So láti federal wá sí region wá sí state ní VIO ṣe wà ní state nsẹ́yìn. Wọ́n wá ń carry out iṣẹ́ tó ní kó máa ṣe nígbà yẹn náà lọ́yìn ṣe ní state. Ó wá jẹ́ state bound operation now.
Kí wá ní iṣẹ́ VIS, àbí?
Yes.
Kí ni iṣẹ́ VIS gan? Torí ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n á ní ìwé mọ́tò, ìwé ọkọ̀, ìwé kinní kan, ìwé kinní kan. Kí ni ìwé ọkọ̀ gan-an? Àbí ìwé tá a fi ra mọ́tò ni? Àbí wọ́n ṣáà ti fún rìsíìtì? Ìjọba ṣàkọ́ ló lọkọ̀. Kí ni ìtumọ̀ ìwé ọkọ̀? Kí ni iṣẹ́ VIS gan?
Ẹ ṣe. Àwọn èèyàn máa ń gbéṣẹ́ VIO fún iṣẹ́ àwọn ẹlòmíì. Pẹ̀lú òfin tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, 2012 traffic law, ní section 12 of it, ó sọ iṣẹ́ VIO. Ìkíní ó ní VIO ni pé kán rí pé mọ́tò tó ń rìn lójú pópónà, ojú náà wà, wọ́n dángájíá. Ìyẹn àkọ́kọ́. Lẹ́tí a fẹ́ ṣe driver's license, VIO ló máa ń ṣe ìdánwò fún ẹni tó fẹ́ gba driver's license, àwọn tá à ń pè ní applicant. Kí wọ́n tó lè wa mọ́tò, wọ́n láti lọ kọ́ ní approved driving school. VIO ló máa wá sọ pé ok o, ti kọ́ o, jẹ́ ká wá dán ẹ wò, ká ṣe ìdánwò fún ẹ. Àwọn tí wọ́n bá tó wà ní school, tíjà máa kọ́, á wá ṣe ìdánwò. Ó fẹ́ bọ́ sí ìpele kan síbi kan, àbọ̀ fẹ́ jáde, VIO ló máa ṣe ìdánwò. Tó bá pass, àwọn á pass ẹ̀ sí àwọn FRSC láti capture ẹ̀. That driving license is a state bound issue. I mean, state ló ní driving license, ẹ̀ tó dẹ̀ ń sign ẹ̀ lójókòó yìí. So kí ẹ̀ bá kan lọ gbé kankan wá.
Tẹ́mi bá ní driver, tí mo bá fẹ́, kò tiẹ̀ ní wàhálà mọ́, mo bọ̀ wá gba driver's license mi lára lọ́la.
Ẹ bá ṣe ìdánwò. So ìyẹn lára iṣẹ́ VIO. Then again, èkejì ni pé, kẹta ni pé tí mọ́tò bá ta bá ní jàǹbá ọkọ̀ lójú pópónà wá, VIO ló máa lọ ṣe ìwádìí, ṣé mọ́tò yẹn ṣó dáa, then kí ló fa jàǹbá yẹn. Tọlọ́pàá ni pé kọ́lọ́pàá wò pé ta ló jẹ̀bi. Àwọn la máa kọ́ ṣe ìwádìí wa.
Ṣé mọ́tò yìí ni ò dá ní àbí?
Ọlọ́pàá ló máa prosecute Àbí ọkọ̀ ló fà á, àbí ọkọ̀ ló bọ́ síwájú, àbọ̀ náà ni. A mọ̀ pé kí àdánwò tó àmì ìjàmbá tó ṣẹlẹ̀ lójú pópónà wa, mọ́tò máa ń fà á, àbí ọ̀nà, àbẹ́ni tó ń wà. Nǹkan mẹ́ta ló máa fà á, ọ̀nà mẹ́ta ló lè fà á.
Tí tó bá ní í ṣe pẹ̀lú ti mọ́tò yẹn, òun lẹ́yìn ó wá ṣèwádìí lé lórí.
Àwa máa wò Àwò mọ́tò, ṣé mọ́tò ni àbí driver ni ó ṣe àṣemáṣe. Ọlọ́pàá ní pé kán prosecute tó ṣe àwọn.